Níjọ́ Sátidé, nǹkan tá a ti ń plan tó ti pẹ́ ni. Ọlọ́run dẹ̀ jẹ́ kó wá bọ́ sí dáadáa ní Sátidé tó kọjá ní ìjẹrin. A fẹ́ ó ti pẹ́ tí a ti ń ronú sí láàrin wa wípé ìjọba United Kingdom, relationship wa pẹ̀lú tiwọn ó yàtọ̀ sí relationship wa pẹ̀lú any other nation in the world. Ó yàtọ̀ púpọ̀. Àwọn ló dá Nàìjíríà sílẹ̀, àwọn ló include wa nínú Nàìjíríà. A dẹ̀ decide pé ó tó, a ti bá ìjà yìí débi pé ká wá sọ fún àwọn tó wà nídìí pé a wà ní Nàìjíríà, àwọn tó ṣètò tá a fi wá sí Nàìjíríà, ó tó ká wá bá wọn sọ̀rọ̀. A dẹ̀ dúpẹ́ pé wọ́n ṣe bọ́ nǹkan tó yẹ kí ìjọba civilized people ṣe, wọ́n ṣe. Wọ́n ṣílẹ̀kùn fún wa, wọ́n ṣílẹ̀kùn fún ọmọ mi Sunday Igboho, Dr. Sunday Adeniyi. Wọ́n ṣílẹ̀kùn fún kó gbé lẹ́tà yẹn wá. Gbogbo yín lẹ mọ̀, èmi ni mo kọ lẹ́tà yẹn. Sunday fúnra rẹ̀ sọ níwájú hall, níwájú ilẹ̀kùn kó tó wọlé pé lẹ́tà yìí, bàbá wa ló kọ, bàbá wa Bánjí Akíntóyè ló kọ. A ní ká lọ gbé fún Prime Minister Britain. Ìgbà tó dẹ̀ jáde tán, ní lẹ́tà yẹn tí bàbá wa kọ tí wọ́n ní ká lọ deliver fún Prime Minister Britain, a ti deliver ẹ̀ o. Mo wá fẹ́ congratulate gbogbo ẹ̀yin ọmọ Yorùbá fún nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ Sátidé yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ńbẹ̀, you are part of history. Ẹ̀rí nǹkan ńlá rẹpẹtẹ tí ọmọ Yorùbá kankan ò rí rí. Mo bá yẹn, a ti ṣe rally ní London yẹn rí, but kò rí bí ti jẹ́ Sátidé. Jọ́ Sátidé níjọ́ tó jẹ́ pé a kanlẹ̀kùn ìjọba, the Prime Minister Britain. Wọ́n sì ṣílẹ̀kùn fún wa, wọ́n ní ká gbé nǹkan tó wà lọ́wọ́ wa wọlé. Olóyè Sunday gbé dání lẹ́tà náà, ó dẹ̀ wọlé, wọ́n dẹ̀ gbà á lọ́wọ́ ẹ̀ fún Prime Minister Britain. That's the important thing. Ọmọ mi ò ń sọ̀rọ̀ pé àwọn kan wá ń sọ kíní kan, wọ́n lè ṣàìsọ̀rọ̀, ẹ̀rù bà wọ́n, wọ́n rírú ẹ̀rí táwọn bá sọ̀rọ̀ ìbá yà wá lẹ́nu. Actually, nǹkan tí àwa mọ̀, bóyá ká wá sọ síta báyìí, wọ́n ti dọ́gbọ́n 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 ká tó dé London wípé ká má gbà wá wọlé, ká má jẹ́ ká wá deliver lẹ́tà yẹn. Wọ́n dọ́gbọ́n dọ́gbọ́n, ìrọ́ ọgbọ́n yẹn ò lọ. The government of Britain is the government of one of the most civilized peoples in the world, and they behave like a civilized government. Wọ́n dẹ̀ jẹ́ ká wọlé, ká gbé lẹ́tà yẹn fún Prime Minister. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn, a dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ ìjọba United Kingdom fún nǹkan tó ń ṣe fún Yorùbá níjọ́ Sátidé. A dúpẹ́ pé wọ́n gbà wá pé ká wọlé, a dẹ̀ wọlé, wọ́n dẹ̀ ní ká gbé lẹ́tà wa, a dẹ̀ gbélé wọn lọ́wọ́. Mọ ara nǹkan tí àwọn tó wá ń pariwo wọ̀nyí ṣe, ẹ̀yin ọmọ mi, mo fẹ́ kẹ́ mọ̀, wọ́n mọ nǹkan tá a kọ sínú lẹ́tà yẹn. Wọ́n fẹ́ dọ́gbọ́n láti wá ti àwa báyìí pé káwá bẹ̀ sọ pé nǹkan bá la kọ sí lẹ́tà yẹn, a ní sọ ọ́. It is a powerful diplomatic letter. Nǹkan tẹ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ rò pé ó yẹ kó wà náà lè ṣàṣì inú nǹkan tẹ́ ẹ rò pé ó yẹ kò ní sí mbẹ̀ á wà mbẹ̀, but àwa la secret yẹn belong sí àwa ìjọba United Kingdom. So a ní sọ fún yín, kò sí bẹ́ẹ̀ ṣe lè tìwá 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 ká wá sọ fún yín. It's a powerful diplomatic letter.
Daddy, ẹ jẹ́ kí n gbórin kan wọlé fún yẹn. Wọ́n ní wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni, wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni, àìmọ̀ dí abájọ ló ń bí wọn nínú.
Ló yí wọn lórí. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni wọ́n lè mọ̀. Daddy ò ní sọ content lẹ́tà yẹn fún yín. Bó bá wù yẹn lọ forí ṣọpọ́n. Daddy, ẹ tẹ̀síwájú.
Wọn lè mọ̀. Lẹ́tà yẹn ni wọ́n fẹ́ mọ̀. Kí lẹ́yìn àwọn ará bíi kọ sínú lẹ́tà yìí? Wọ́n ti dọ́gbọ́n pé ká má lè lọ deliver ẹ̀. Ọgbọ́n yẹn ò lọ. Eléyìí tó wá kù báyìí ni pé ká wá máa tì wá, ká máa sọ burúkú, ká máa purọ́ ńláńlá, ká ìwà náà ká wá kánjú, ká wá fi kánjú, ká wá da, ká wá gbé lẹ́tà yẹn jáde sí wọn, ká wá rí. It is not going to happen. Ẹ ní rí lẹ́tà yẹn, no, no way. Ẹ lè mọ nǹkan tó wà nínú ẹ̀. Àwa dẹ̀ mọ̀ wípé àwọn tá a gbé lẹ́tà fún, àwọn tán mọ iyì irú lẹ́tà tá a kọ yẹn ni. Bó ṣe jẹ́ nìyẹn. A ní nǹkan mìíràn sọ jù bẹ́ẹ̀ yẹn. Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́. Ẹ̀yin tẹ́ ń kákiri, tẹ́ ń sọ wádìí kákiri, tẹ́ ń dọ́gbọ́n, tẹ́ ẹ kí ló ṣe láti jẹ́ Britain náà gbọ́dọ̀ lọ gbé lẹ́tà sí kìnìún kan sọ. A ti kọ lẹ́tà sí president àwọn Nàìjíríà. A kọ lẹ́tà sí President Muhammadu Buhari. Ọlọ́run ó ní ó ti súnmọ́ election, àwọn ò lè dá wa lóhùn. Ok, ìgbà tán ṣe election tán tí wọ́n yan president mìíràn, brother tara wa, àwa kọ lẹ́tà mìíràn sí tó tún better ju ti eléyìí tá a sọ sí President Buhari. Kò dá wa lóhùn, kò dá wa lóhùn. Ìdí ẹ̀ náà nìyẹn tí àwa náà fi wá sọ pé ok, eléyìí kọjá ọ̀rọ̀ àbúrò wa nìyẹn, ẹ̀gbọ́n wa nìyẹn, ọmọ wa nìyẹn. We are dealing with the destiny of a nation, the greatest nation in the history of the black world that is now perishing in Nigeria. We don't have the time for to play little games. We must liberate our people from Nigeria. Ẹ wo, in the past 20 years, díẹ̀ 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 díẹ̀, almost more than 50% of gbogbo àwọn ọmọ wa tó lọ sí yunifásitì tán ní Nàìjíríà, tán jáde, tán gba oyè oríṣiríṣi náà ti sá kúrò ní Nàìjíríà. Now the estimate is that 11 million, 11 million of them have fled. Our nation is bleeding to death in Nigeria. So a ráyè play game kéékèèké kankan, politics in Nigeria kankan yẹn ò kàn wá. What we are faced with is clear. We want to get our nation out of Nigeria before our nation collapses. Lẹ́yìn ìgbà tí àwọn tá about 11 million of our, but now ẹ ti wá sọlẹ̀ Yorùbá di ìlú tí ò ní educated young people. Educated young people ló ń gbé ìlú gbogbo ayé jọ sókè. Educated young people ni àwọn ọlọ́mọ̀wé tán lọ, àwọn ló máa ń ṣe nǹkan tó ń jẹ́ kí ìlú move. Ẹ lé gbogbo wọn kúrò nílẹ̀ Yorùbá. Àwa di àwọn tó wá kù sílé, ìyà wa ń jẹ wọn, kò síṣẹ́, kò sí oúnjẹ, kò sí. Àwọn ọmọ wa wá ń commit suicide. Àwọn ọmọ wa ń commit suicide. Ẹ dẹ̀ ní ẹ nǹkan kan ṣẹlẹ̀, ká dúró sí Nàìjíríà, a fẹ́ tún Nàìjíríà ṣe. Nàìjíríà wo lẹ fẹ́ tún ṣe? Ẹ máa tún ṣe, àwa ò dúró síbẹ̀ mọ́. Ká máa wò níbẹ̀ yá ẹ lè tún ṣe. You nobody ló lè tún Nàìjíríà ṣe. There is no possibility. Àwọn tó ń gbé bọ̀ láti 1960 ti bàjẹ́ kọjá ojú àlà, tó kò lè ṣe é túnṣe. Tó àwa ò dúró síbẹ̀ mọ́. A ò bá ẹnikẹ́ni jà. Mo fẹ́ sọ fún yín wípé àwọn tó ní wá, tó nílẹ̀ Yorùbá, wọ́n ti sọ fún wa láti bẹ̀rẹ̀ ìjà yìí pé nǹkan tẹ́ dọ́wọ́ lé yóò dáa o. Ìkan lára àwọn ọba tó ga jù nílẹ̀ Yorùbá pè mí sílẹ̀ sí yàrá pé, "Wá, professor, bàbá wa professor, nǹkan tẹ́ fẹ́ ṣe yìí ó dáa." Èmi ò mọ̀ aṣọ An old man tó jẹ́ ọba, mi ò mọ̀ pé ojú mi máa rí jọ́ kan táwọn ọmọ Yorùbá dìde pé wọ́n fẹ́ jáde kúrò ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ó dẹ̀ yẹ ká jáde kúrò ní Nàìjíríà. Ọba yẹn ló sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ kò tiẹ̀ yẹ ká ti wà lára Nàìjíríà láti bẹ̀rẹ̀. Yes, and now that you have started, Ọlọ́run á bá yín ṣe. Àwọn tó nílẹ̀ Yorùbá, wọ́n á support yẹn, ẹ̀rí ṣe. A mọ̀ pé àwọn tó ń ṣe politics ń rí jẹ níbẹ̀ tán àbí tán ṣe ń wá láti rí jẹ níbẹ̀, wọ́n máa máa oppose yín o. Ẹ má jẹ́ kẹ́rù bà yín o. Nǹkan tẹ́ ń ṣe, ẹ máa ṣe lọ. Ọlọ́run tó dá Yorùbá, ó lọ́wọ́ sí i. Ṣùgbọ́n kinní kan ní iṣẹ́ tán tó wá rán mi sí yín, wọ́n ní kí n sọ fún yín wípé orí Yorùbá gba nǹkan tẹ́ ẹ fẹ́ yìí, àyà Yorùbá gbà torí pé dáadáa ni. Kinní kan ló wá kù, ẹ má fi violence sí o. Àwọn ọmọdé tán sá gìrìgìrì tẹ̀lé yín káàkiri, professor, ẹ kọ́ wọn wípé spirit Yorùbá ò gba violence. Àwọn tó ní Yorùbá, wọ́n ní wọn ò fẹ́ violence. Ẹ má lọ na ọ̀rọ̀ jàǹdùkú sí o. Ẹ rí ṣe, á dẹ̀ ṣe é ṣe, ẹ ṣe débi èrè. So ẹ̀rù ò bà wá. Nǹkan tí anybody bá ń ṣe, àwa ò ní kẹ́ni tó fẹ́ ṣe politics láti máa rí ọ̀rọ̀ Nàìjíríà, máa rí nǹkan tán jẹ́ ń bẹ̀, corruption. Ẹ má àwọn ọmọ ṣe, ṣùgbọ́n wọ́n ti gbogbo wọn nígbà tá a bá gbà Nàìjíríà, ẹ̀rá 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 a lè lé ní kúrò, ẹnìkan kan lè lẹ́nì kejì. Ṣùgbọ́n our war is not against persons. Our war is against systems. One, our war is against the destruction of our nation lójú bàbá yìí. In the past 9 years, àwọn Fúlàní 29,000 Yorùbá people. Wọ́n dẹ̀ dín pa mọ́ àmọ́ lẹ́nu. Àwọn ọmọ wa ń jagun pẹ̀lú àwọn Fúlàní nínú igbó ní parts of Kwara State and Ọ̀yọ́ State ní bí mo ṣe bá yín sọ̀rọ̀.
Daddy, mo tiẹ̀ fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín sà. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín sà. Ẹ má tún fọwọ́ kojú screen yẹn kó má di pé a ní lè gbóhùn yín dáadáa. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín sà. Ṣé ẹ mọ̀ pé ńgbà tẹ́ kọ lẹ́tà yẹn, tá a bá máa gbé sí ayọ̀, ǹjẹ́ ẹ kọ ibi tí wọ́n máa ti dá èsì padà fún yín?
Of course, ó wà rẹpẹtẹ, ó wà ńbẹ̀ kedere, ó wà ńbẹ̀.
Tó bá dẹ̀ ti dá èsì padà fún yín, ẹ máa jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀.
Dáadáa, gbogbo ọmọ Yorùbá máa mọ̀ pé a ti rí èsì gbà o.
So ẹ fetí lóko. Ṣe rí ìlú bí tá a wà, ìlú ọba ni, kò ń ṣe ìlúkìlú. Wọ́n dẹ̀ ní oríṣiríṣi protocol. Èyí tí a gbé lọ, ǹjẹ́ ibi tí a èyí tí a gbé lọ yẹn sà, ṣé òun nìkan la gbé lọ àbí ó tún níbi tẹ́ tún send ẹ̀ sí, daddy?
Ẹ á lè sọ because it's a diplomatic letter.
Ó ti yé mi sà. Daddy, ṣe mọ̀ wípé
A tún ti deliver ẹ̀ ní báyìí, a tún lọ deliver ẹ̀ ní báyìí, ṣùgbọ́n àkọ́kọ́ fún prime minister láyè ilé ìta gbé lọ yẹn gbà tó bá tó jọ́ bí mẹ́rin márùn lẹ́yìn yẹn, àtún àwọn gbèsè lọ.
Bẹ́ẹ̀ ni sà. Mo dẹ̀ ó dá mi lójú wípé ọ̀wọ́n ò ní dákẹ́, wọn ò ní jókòó lé lẹ́tà lórí, torí wọ́n rí i pé ojú gbangba táyé ẹ òun láti gbé fún wọn.
Àwọn kì í ṣe ìjọba Nàìjíríà.
Ọ̀wọ́n ò ní jókòó lé lórí, wọ́n máa debate lórí ẹ̀.
Ìjọba ìjọba Nàìjíríà Ìjọba Nàìjíríà ló ń gba lẹ́tà lọ́wọ́ tó àwọn tó ń claim to represent 60 million citizens. Ìjọba Nàìjíríà ló ń gba lẹ́tà bẹ́ẹ̀ tó. Mo gbọ́ sọ́ọ̀rì kan pé ẹ Margaret Thatcher, former prime minister of Britain, Nàìjíríà tó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́. Nígbà tó kúrò prime minister mọ́, ọlọ́pàá gbogbo ní gbogbo Europe wọ́n wá ṣe reception fún, wọ́n ṣe reception fún somewhere in Europe. So wọ́n wá ń bẹ jẹ̀wọ̀, "Mrs Prime Minister, Go back and do one term more. I can say, "Rárá, rárá, I have seen enough. I don't want any more." But at some point, ó kàn dúró ní, "Ah, by the way, mo lè ṣe tó bá jẹ́ pé ẹ offer mi ní presidency of Nigeria. Tẹ́ bá offer mi ní presidency," because that is a government where the president acts on his whims and caprices, not according to any law. Kò sí nǹkan kan tó ń di ọwọ́ ẹ̀ mú. So that's the most powerful government in the world. Tẹ́ bá ní kí wàá lọ ṣe president Nigeria, máa ṣe. That's it. Nigeria ni wọ́n ti máa gba lẹ́tà lọ́wọ́ àwọn tó claim to be representing 60 million citizens. Tán dẹ̀ máa jókòó lé tán ní sọ̀rọ̀. Oh yeah, Nigeria nìkan ló lè ṣe. Kò sí ìlú tó lè ṣe láyé. Not many African countries ló máa dán wò gan. Nigeria nìkan, the land of corruption, the land of backwardness. That's all. Nigeria nìkan ló ti lè ṣẹlẹ̀. The most powerful government in the world, a lawless government. Yeah.
Ẹ ṣé daddy, ẹ ṣeun gan sir. Mo mọ̀ yí pé àwọn ọmọ Yorùbá ní ìsìn wọ́n ti ń béèrè oríṣiríṣi question ní orí ìkànnì wípé ẹ̀ẹ́ ọ̀rọ̀ ti bà wá o, nǹkan kan ti ṣẹlẹ̀ o, because wọ́n láti àná tí wọ́n ti rí àwọn oríṣiríṣi tí wọ́n ń ṣe.
Ẹ má jẹ́ kẹ́rù bà yín. Ẹ má jẹ́ kẹ́rù bà yín. Mo fẹ́ kẹ́ mọ kinní kan. Ẹ à ń bára wa jà, à ń búra wa, gbogbo kinní kan, àṣà wa Yorùbá nìyẹn. But you are being led by the most intellectually sophisticated group. Yes, this is an intellectually sophisticated struggle. Má jẹ́ kẹ́rù bà yín. Má jẹ́ kẹ́rù bà yín. Ẹ̀rù nídìí láti bà yín. We are in this to win. We are in this war to win it. We cannot afford to lose it. That is it. Ẹ má jẹ́ kẹ́rù bà yín at all. Ẹ wọ́n á tún gbé mìíràn jáde tí wọ́n tún máa wára pápá, tí wọ́n tún máa pariwo òtún kan máa pa. Ẹ tí wọ́n ẹ ṣáà ní bá ṣe ní díẹ̀ láti fi ẹ̀yìn tẹ́ wà ní ṣe
Yìí èmi nìkan kọ́.
tí wọ́n lè ṣe. Kò sí nǹkan kan tí wọ́n lè ṣe. Ẹ má jẹ́ kẹ́rù bà yín.
Òun là ń gbọ́ yẹn. Ṣe ti gbọ́ báyìí? Èmi nìkan kọ́ ni mo wà níbí ní alẹ́ yìí. Tí bí ẹ bá ṣe wo ojú ìwòran wa, mo ní ayọ̀ láti sọ fún yín pé Dr. Zabi ọ̀hún náà wà lórí ìjókòó tí wọ́n wá kún bàbá wa níbí lénìí wípé kí ni tó bá rí pé wọ́n ní ìbéèrè tó fẹ́ béèrè. Bàbá mi Ògúnríbidó, Ògún tó ríbidó, ọ̀wọ́n náà wà lórí ìjókòó. Bẹ́ẹ̀ náà ni Kóìkì, our White Lion, ọ̀wọ́n náà wà lórí ìjókòó. Tí wọ́n bá ní ìbéèrè tó fẹ́ béèrè lọ́wọ́ daddy, èmi mọ̀ pé kò sí ìbéèrè tá a máa béèrè, àwa ti béèrè nínú ilé, ṣùgbọ́n bóyá a ní ìbéèrè tó fẹ́ béèrè tó máa ṣe ọmọ káàárọ̀ òjíire ní oore, torí àìmọye ìbéèrè tó ń béèrè lọ́wọ́ tèmi, tèmi ti dáhùn fún ara mi. Bàbá Ògúnríbidó, Dr. Zabi, ẹ bá mi kọ́kọ́ bí kí bàbá náà. Dr. Zabi, ẹ bá mi gbóhùn sókè kẹ bá mi kí bàbá. Dr. Zabi, ṣe wà ń bẹ̀? Oríyọmí Kóìkì ni, right. Bàbá Ògúnríbidó, ẹ ọ̀ mute ara yín, ẹ sì mute ara yín sà.
Ẹ mo mute.
Ó yá, ẹ bá mi kí daddy.
Ẹ daddy, ẹ káàbọ̀ sà. Ẹ kú gbogbo ìgbà o. Lágbára àṣẹ Ọlọ́run, ẹ̀mí yá máa gùn fún wa náà ni o. Àní fi ń ṣàwátì lágbára àṣẹ Ọlọ́run, ẹ ní ṣàìsàn lágbára Ọlọ́run. Ẹ bá ti rí tinú wa ń dùn ní àṣẹ Ọlọ́run, ẹ̀yin náà àrídùnnú lẹ máa rí wa ní agbára àṣẹ àwọn tó nílẹ̀ Yorùbá o.
Ní àmì àríyọ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ inú mi dùn torí pé ẹ ti fi iṣẹ́ ilé wa lọ́wọ́ látàdán pé ẹ ká lọ respond. Ẹ nígbà tá a gbọ́dọ̀ wípé ẹ à ní fẹ́ stray yín torí pé nǹkan tó wà ńlẹ̀ yìí kò ń ṣe nǹkan tá a lè parí ní wákàtí ọ̀wọ̀ yìí tàbí lèní. Ẹ ṣùgbọ́n ibi tí ẹ gbé dé yẹn, àwa bẹ̀rẹ̀ sí agbára ìṣòro láti jẹ́ káwọn èèyàn wa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ àti pàápàá ká lè mọ̀ wípé ìjọba Nàìjíríà, tó wá jẹ́ kó wọ́n mọ ètò, ó yẹ kó mọ̀ pé wọ́n ti gbé gbági. Ìdí ẹ̀ tó gbé gbági ni wípé a well-organized government will never react to such a diplomatic letter within 40, 48 hours, which goes to show pé they went and humiliated that high commissioner For UK, and they were it's like a blackmail plot láti halẹ̀ mọ́. So the man had to react out of context. So ẹ má jẹ́ ká blame ẹ̀. Adẹ̀rẹ̀ tó gbọ́rọ̀ ẹ̀ jáde náà, ara wa náà ni tó lo letterhead embassy. Gbogbo ìyẹn kò kàn wá, torí àwa mọ̀ wípé ẹ̀rù ló bà wọ́n, àyà ń pa wọn, wọ́n ń sá kólóbá kólóbá. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká, torí àfẹ́ stress bàbá, ẹ jẹ́ ká fi pamọ́ bẹ́ẹ̀ yẹn, a máa tẹ̀síwájú nípa ẹ̀. Ẹ ṣeun gan ni, ẹ káàbọ̀.
Ẹ ò mute ń bẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, a ti ń gbọ́, ó yá, gbóhùn sókè.
Speak louder.
Mo kí Professor wa Banji.
Ẹ mute ọ̀dọ̀ yín, bàbá Ògúnríbidó, ẹ mute ọ̀dọ̀ yín.
Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́, daddy. Ọlọ́run jẹ́ kí a túbọ̀ tap knowledge yín, torí pé knowledge yín tí ẹ gbé síta ní Saturday.
Volume device ẹ ò lọ sókè. Volume device yẹn ni ó lò gan. Volume device tó ń lò ó lò, ẹ bá a gbé sókè.
Ẹ ń gbọ́ mi dáadáa nísìnyí?
Ẹ ó better díẹ̀.
Kí daddy wa dáadáa pé knowledge yín tí à ń tà, òun ló jẹ́ kí a lè rí tí a ṣe níjọ́ Saturday. Ẹ má bínú, patient hour, even though pé internet ẹ̀ ń ṣiṣẹ́. A wà ní Wales, gbogbo population wọn is 3 million, and it's also bá ṣe ń wọlé ni a ti ń rí language sọ pé "Welcome to Wales." So you wanna pass through? So mo dúpẹ́. Ìtẹ́mi kọ́ tó sọ ni pé gbogbo wa tí a jẹ́ ọmọ Yorùbá, ká focus. Bàbá wa ti fún wa pé a máa lọ through diplomatic route, and diplomatic route yẹn ni à ń tẹ̀ lọ́wọ́. Lákọ̀ọ́kọ́, kò sí bí prime minister tó máa respond over the weekend sí nǹkan tá a gbé lọ níjọ́ Saturday. So gbogbo tí kì í ṣe lọ́wọ́lọ́wọ́, wọ́n rí because wọ́n wà panic nípa pé bàbá wa ọ̀jọ̀gbọ́n professor, báwo ni wọ́n ṣe gbélé kalẹ̀ tí wọ́n ò dẹ̀ gbọ́rùn ẹ̀, tí kò dẹ̀ sí any information tó jáde. So wọ́n wà shock. So nígbà tí mo ka statement the British High Commissioner, because a máa ní relationship tó dáa pẹ̀lú Britain lọ́jọ́ iwájú tó ní pẹ́ mọ́ as a country of our own. So the ambassador tó ń respond ní Abuja, wọ́n respond nítorí pé intimidation tí federal government ń fún ni, but kò ní right láti respond on behalf of the prime minister tó ní dìbò fún níbí báyìí ní July 6 under the freedom of my own right, gẹ́gẹ́ bí ẹni tí mo fẹ́ jẹ́ kí ó wọlé. But ẹni tó wà Nàìjíríà ní 2022, wọ́n ò jẹ́ kí ẹni tẹ́ tó dìbò fún wọn, wọ́n ò jẹ́ kẹ́ dìbò fún. So ohun tí àwa kọ́ máa sọ ni pé daddy wa ti sọ̀rọ̀, àwọn ò gbọ́dọ̀ tún sọ ọ̀rọ̀ kankan. Nígbà tí daddy ti sọ̀rọ̀, àwa máa wá máa ṣe analysis lé lórí. Tẹ̀ má jẹ́ kémi sọ̀rọ̀ kankan lálẹ́ yìí, but ní agbára Ọlọ́run, mo rí táwọn APC UK tó respond. Èmi àti bàbá wa Fatai Ògúnríbidó àti World Media à respond padà sí APC pé ṣé APC tó ń sọ yẹn ṣọ́ ti gbàgbé pé mẹ́rin ni wọ́n wọ́n tẹ̀ lè dádúró as one single entity ní UK láti bí ọdún mélòó kan? Wọ́n ní fraction of different APC. So wọ́n wá ní àwa kọ́ la máa gbẹnu sọ fún ọmọ Yorùbá. Àwa ń bi APC UK pé àwọn wo ló ń gbẹnu sọ ẹ̀ nílùú yìí, torí pé a mọ̀ pé jẹgúrújẹrá gbogbo wọn, gbogbo yín dẹ̀ ni mo mọ̀ pátápátá látòkè délẹ̀. So kọ́lọ̀ fọ́run kẹ́ Dàpọ̀ Williams. So gbogbo APC UK, èyí tí mo mọ̀ nípa ẹ̀, but ó di self determination àgbé dání. Àdúpẹ́ pé ní Saturday ó yẹ wá. It has never been done that in the history of Nigerians, tèmi ti wà nílùú fún 25 years, wọ́n pa títì rẹ̀ fún Nigerian community bí wọ́n ń ṣe festival ni, wọ́n ń ṣe carnival ni, wọ́n ń ṣe nǹkan. Kódà èyí tó le jù tí wọ́n ṣe tó ń pè ní EndSARS, wọ́n pa títì rẹ̀ fún yín. So bàbá wa Akíntóyè, ẹ ti create history. Bàbá wa Ìgbòho, ẹ ti create history. Àwọn ọmọ Yorùbá, àtẹni tó gbàgbọ́, àtẹni tó gbàgbọ́, street tó parẹ́ fún wa yẹn, ó máa kọ́ sí UK government ní An hour tá a fi gbàgbẹ́ kọjá, nothing less than millions of pounds sterling, because it's a very high busy, high, high, high street. But one thing is that self-determination, òun ni wọ́n propagate right now ni àwọn Scotland wọ́n demand referendum ní 2014. So what we are saying now is, tí Nigerian government bá fẹ́ mọ content tí wọ́n kọ sínú lẹ́tà, it is not the right for them to know the content. It is their right. Mo ti lọ gbé lẹ́tà bàbá jáde tí wọ́n kọ sí President Bola Ahmed Tinubu, April 17. Ẹni tó bá lọ sórí Facebook page wa, ẹ lọ ka lẹ́tà yẹn. Bàbá Tinubu ò respond back to the letter. So ìgbésẹ̀ tá a gbé ní Saturday was the right thing to do, and it's just the beginning. Èmi á dẹ̀ máa sọ pé bullet kan péré la sì lò. Bàbá Akíntóyè bá mi tọ́jú ìtókù. Nígbàkigbà tẹ́ bá ti ní kárí ìrìlẹ̀, bàbá, ẹ ṣáà sọ fáwa ẹ̀yin ọmọ yín, àbá yín release tó kù. Ẹ ṣé gan ni sá o. Thank you so much. Olóyè ní kí máa ṣe bá wa join program yìí. Bàbá wà ní.
Àwọn ọmọ wa kankan ní a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí lẹ tí rí.
Ẹ a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí lẹ tí rí ni. So bí ṣe sọ.
White Lion, White Lion wa, ṣé mo dúpẹ́ bàbá mi, ojú òní tiẹ̀, ohun náà nìyẹn, kò ní tán bẹ̀ lágbára ọlọ́pọlọ yẹn ò ní dọ́bà. Ẹ Dr. Zabi, ẹ káàbọ̀, ẹ ti padà wọlé, ó yá, ẹ bá mi gbóhùn sókè, kẹ bá mi kí bàbá.
Yeah. Mo kí gbogbo ilé o, daddy, mo kí yín sà, ẹ kalẹ́.
Ẹ ṣé.
Ẹ kú iṣẹ́ ìlú sà, á máa ju yín ṣe. Ẹ kó wa jẹ̀pẹ́. Ẹ ní sọ sínú igbó àdẹ̀níyọ sọnù lẹ́yìn yín mọ́ láéláé.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Mo fi àkókò yìí náà, mo kí gbogbo ilé o.
Àmín.
Kíkí mi wá lọ sí o díẹ̀ ni máa kí gbogbo ilé. Kíkí tó pọ̀ jù ni máa kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà tẹ́ ẹ dìde ní ọjọ́ Saturday tó kọjá yìí, tẹ́ ẹ lọ yẹ́ bàbá wa àti ilẹ̀ Yorùbá la lọ yẹ́ sí. Ẹ irú eléyìí ò ṣẹlẹ̀ rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀. Eléyìí ò ṣẹlẹ̀ rí, àdẹ́rù bọ́ lọ́rọ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Fún àwọn nǹkan tí a ti wá ṣe yìí, torí pé àwọn Britico náà wà lára Britico náà fẹ́ kúrò, wọn sì rí kúrò tí báyìí ń sọ̀rọ̀ yìí. Ẹ lè wá sọ fún wa wípé kí náà lọ ṣe. Àwọn Yorùbá náà ló ń takọ ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá náà lọ kọ́kọ́ dìde nínú lọ́wọ́ ara wa. Àwọn bíi méjì mẹ́ta ló ti lọ ń gbé fake release, wọ́n ti release àwọn nǹkan jáde. Ọlọ́run kó ṣàánú wa o. Bàbá, Ọlọ́run á jẹ́ kí a ṣàṣeyọrí lójú yín báyìí la máa ṣe ṣàṣeyọrí lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí ọkùnrin, mo kí obìnrin, ọmọdé àti àgbà. Òjò náà pa wá, orí wa ló bẹ̀rẹ̀, orí wa ló dá sí. A dẹ̀ dúró tán ni bọ̀, á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé a rí
Òjò túra ní, òjò túra ní. Bá a ṣe gbé lẹ́tà débẹ̀ lòjò yẹn bẹ̀rẹ̀, bá a ṣe jáde ló bẹ̀rẹ̀, òjò túra ní.
Mo kí yín o, mo kí gbogbo àwọn grandma wa, àwọn àgbàlagbà tó jẹ́ wípé wheelchair lẹlòmíì lò wá, ọ̀pá méjì lẹlòmíì lò débẹ̀. Ẹ kò sí ìṣọ̀tà àwọn àgbàlagbà tó jẹ́ pé èmi gan mò ń wò pé Ọlọ́run o, Ọlọ́run o, lágbára lọ́wọ́ Ọlọ́run, wàhálà yín ò ní já sásán. Gbogbo ẹ̀yin tí ẹ ti bá darapọ̀ mọ́ wa lọ́jọ́ yẹn, tẹ́ ẹ̀ jẹ́ kójú tì wá. In short, ṣe dáadáa bí 1 million, ajú 1 million gan lọ bá ṣe ń wora wa gan. Ẹ̀yin náà ẹ wọlé, ẹ wọ ẹnu ọkọ. Daddy, congratulations, àìkú oríire bàbá wa Akíntóyè. God bless you, sir. God bless you. Inú mi dùn, inú gbogbo wa náà dẹ̀ ló máa dùn kalẹ̀. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa fi comment sílẹ̀, ẹ bá wa kí daddy wa, ẹ bá wa share so that àwọn ẹlòmíì tán tí rí ń tán máa lè rí wípé àwa dúpẹ́ o, àwa mọ̀ ọ́ lóore o. Ilẹ̀ Nàìjíríà ó ti Ọlọ́run ti bínú sí i torí pé kí ni ọ̀n tọ́jú eku, ọ̀n tọ́jú ẹyẹ, ọ̀n tó á tọ́jú ọmọ ènìyàn gan. Ọlọ́run máa wá ṣe, ó máa wá ṣe tuntun, ó ti ṣe, ó ti dá bí àrà láti gbé ọmọ Yorùbá dìde. Àdúrà wa ti gbà ó, ká má kanlẹ̀kùn náà ni ó máa tó ṣí fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. A dẹ̀ kí ṣe Sunday Ìgbòho náà, àwọn àtilé àti ọ̀nà wọn, ojú òní tì wọ́n o, wọn ò ní fẹ́ lòmíì ṣe wọn o nígbà tí ire ayọ̀ náà tó bá máa dé o. Á jẹ́ apin nàrà á ti yín o.
Ẹ̀mí gbẹnu ọmọ Yorùbá, mo fi ń kí Hajia Queen Ara ní o. Gbogbo ọmọ Yorùbá pátápátá là ń kí Hajia Queen Ara o. Gbogbo iṣẹ́ tí ẹ ṣe, ẹ nífẹ̀yìn ọwọ́ dànù o. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú ìnáwó, ẹ kú ìnára o. Ẹ kú wípé kójú má ti bàbá wa Ìgbòho, kójú má ti bàbá wa Akíntóyè o. Àwa mọ̀ lóore o. Ẹ ò ní gbòkú ọmọ ká yín mọ́lé o. Ẹ ní mọ sáré ọmọ o. Ìgbà tí sọwọ́n bá máa jiná fún yín jẹ, àní fi yín ṣàwátì o. Ẹ bá wa type ẹ̀ síbẹ̀ o. Ẹ thank you, Alhaja Queen Ara, our sister, our mom, our grandmom. Mo mọ nǹkan tí mò ń sọ o. Please, ẹ bá mi kí sister wa, mummy wa, grandma wa, Hajia Queen Ara. Èèyàn ni wọ́n o, èèyàn lèèyàn máa máa jẹ́ o. A rí wọn, wọ́n dúró tán o. Bàbá, ojú òní tì yín o. Bàbá, ẹ bá wa kí Hajia Queen Ara àti gbogbo àwọn members
Gbogbo wa pátá náà la ṣiṣẹ́ takuntakun, kì í ṣáájú àti Queen Ara nìkan, gbogbo wa pátá.
Náà a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kóìkì, bàbá wa Ọláyọmí Kóìkì, àbúrò wa, ọmọ àwọn èèyàn kan àti mummy wọn, gbogbo wa pátápátá. Mélòó mélòó la fẹ́ máa dárúkọ wọn? Àwọn kan wà, a gbọ́dọ̀ má dárúkọ wọn. Wọ́n ní tó bá bímọ owó yẹn láti pa, wọ́n ní tó bá ṣe dá ẹ ṣe kó tún lè ṣe ní ìsìn ẹ kí ẹkẹ́ni tó bá ṣe oore kó tún lè ṣe ní ìsìn náà. Àtúntí bàbá wa, bàbá Fatai Ògúnníbi tó wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Èèyàn mélòó la fẹ́ máa dárúkọ tán? Èyí yìí gan ṣe ló yẹ ká jókòó, ká fi máa dúpẹ́, ká máa fi dúpẹ́. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn ti Manchester náà, wọ́n tún gbà wá lálejò, màmá wa olórí Èkó àti gbogbo àwọn member pátápátá. Ọjọ́ 2 làwọn tiẹ̀ fi gbà wá lálejò. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ẹ̀yin media tẹ̀dẹ̀ ń bá wa gbé lọ́tùn lósì. Sister wa Yorùbá Wuyì, àrípẹ́ iṣẹ́ takuntakun, Lady K.
Dání kíákíá kí daddy fi lọ fi kọ́ lọ fẹ̀gbẹ́ lélẹ̀, nítorí pé wa kì í fẹ́ kọ́kọ́kọ́ tó sùn. Ó yá, Brother Taiwo. Brother Emmanuel.
Yeah, ìyá mi, ẹ ṣeun. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́, ó yá, bá a kí daddy.
Ah, mo kí bàbá mi, Professor Banji Akíntóyè. Ah, bàbá dáadáa. Ó yà mí lẹ́nu nísìnyí nígbà tí mo fẹ́ máa gbọ́ pé bàbá fẹ́ máa kọ Saheed Òṣùpá. Pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo ń gbọ́ ni bàbá ń kọ, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí láti rí, a sì máa gòkè sí i torí ibi ìgalàyé tàwa. Ẹ̀hẹ́n. So inú mi dùn gan pé Ọlọ́run Elédùmarè tó fi irú bàbá Bélè tó fi jíǹkí wa. Ṣé mọ̀ pé ẹ bá wo ilẹ̀ Yorùbá, àwọn ọ̀jọ̀gbọ́n pọ̀ lóríṣiríṣi, àwọn ọlọ́pọlọ pípé pọ̀, bó tí wọ́n ò dáhùn sí wa. Bàbá yìí nìkan la rí o. Bàbá, nǹkan ò ní ṣẹ̀mí yín o.
Àmín.
Ah, Ọlọ́run á dúró tì yín o.
Àmín.
Ẹ wá mo wá máa ìgbà míì mo wá máa ń wo bàbá ẹ̀, máa wo èjì wọn, máa lọ wo àwọn èjì wọn ní Nàìjíríà. Most of àwọn yẹn, wọn tẹ ọ̀pọ̀lọpọ̀ wọn máa ti wà, wọn ò lè máa mọ nǹkan tó ń ṣe mọ́ lọ́pọ̀lọpọ̀. Bàbá dẹ̀ sì jòkó, wọ́n á sì máa kọ̀wé. Bàbá kọ̀wé, wọ́n á dẹ̀ máa kàwé, in fact, láì lo glass. In fact, ẹ pẹ́ láyò bàbá. Ọlọ́run á dẹ̀ mi sí gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe dúró tì wá, tẹ́ ẹ dúró ti olóyè Ìgbòho. Mo rántí nígbà tí ìṣẹ̀lẹ̀ olóyè ṣẹlẹ̀ ńgbà yẹn, bàbá ní ó náà bá fi olóyè ńlẹ̀, àwọn ò ní fi Benin Republic ńlẹ̀. Bàbá dẹ̀ lọ síbẹ̀ till now. Ẹ jọ, àwọn mélòó ló, even though àwa ọ̀dọ́ mélòó nínú wa ló lè ṣe bẹ́ẹ̀? Bàbá yìí ò yẹsẹ̀, wọ́n dẹ̀ dúró tì wá nítorí ọ̀rọ̀ Yorùbá Nation náà níṣẹ́ pé ká kúrò lóko ẹrú. Kí la wá ń wò? Ẹ̀yin kan ẹ wá lọ jòkó síbi kan, wọ́n wá kọ lẹ́tà, ẹ wá lọ ẹ̀yin náà ẹ wá lọ ń dìde against lẹ́tà tó ń kọ. Ah, ó yẹ kán yẹ ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wò. Ó yẹ kán yẹ ọpọlọ wọn wò. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Ìbẹ́ gbọ́n kan tí ọ̀gá mi Kóìkí sọ tó ń sìn, wọ́n close ọ̀nà tó jẹ́ pé àwọn major road wọn nítorí nǹkan tá a gbé wá fún wọn. Ẹ ṣá ẹ̀yin ẹ máa wòran lójú yín láṣẹ, ojú yín láṣẹ. Ẹ ní kú, a ò gbàdúrà kẹ́ ẹ kú, ṣùgbọ́n ojú yín òun láṣẹ lágbára ṣe. Mo kí bàbá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo kí yín, mo kí yín pẹ̀lú gbogbo nǹkan tí Tí ẹ mọ̀ gbogbo nǹkan tí ẹ believe lé lórí, Ọlọ́run á dá yín sí, bàbá. Ọlọ́run á dá yín sí, ẹ̀ ní ṣẹ́kù láàrin wa. Bẹ́ẹ̀ kan náà, mo kí gbogbo ẹ̀yin ìyá wa. In fact, mo gbọ́ gbogbo àwọn fídíò tí ìyá mi Ájì Akun tó ń ṣe ní ọjọ́ yẹn.
Ẹ ṣé. Ẹ ṣé.
Lóòótọ́, àwa media ti get ready pé ká stream ní ọjọ́ yẹn, but unfortunately, a rí pé gbogbo yín náà lẹ gbúdọ̀ bá wọn gbárùkù tì í, ẹ gbúdọ̀ ṣojúṣe ń bẹ̀. Òun ló fà tẹ̀ fi ráyè, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwa náà á sapá títí wa, á gbìyànjú tiwa náà, a dẹ̀ make sure pé a stream wọn bá ta lè gbé ń bẹ̀. Mo kí Ọláyọmí Kòìkí, mo kí ẹ̀yin náà. Ọlọ́run á dúró ti gbogbo yín lágbára. And mi ò ní sáláì má dárúkọ Prophet Ológunlolúwa, all the way from United States.
Olúwa.
Wọ́n land ní mẹ́yẹn. In fact, Ọlọ́run á dẹ̀mí bàbá yẹn sí náà.
Ṣe ní Èní, ẹ jọ̀ọ́, nítorí tí Ọlọ́run ọba, ẹ̀yin èèyàn wa, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ yẹn mọ́ yín lẹ́nu.
All right, ma.
Èní ò kì í ṣe appreciation day. Ọjọ́ Thursday and Saturday, Saturday gan-an la fẹ́ ṣe. Ṣó ti yẹ iṣẹ́ rí? Èní, a fẹ́ jẹ́ kí bàbá wa fi treat nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni. Òun ló ṣe jẹ́ wípé àti ìfẹ́ kí gbogbo àwọn èèyàn kó má dà pa máa dárúkọ èèyàn kan. List yẹn gùn gan. Àwọn tó wá láti US, àwọn tó wá láti Ireland, àwọn tó wá láti Germany, àwọn tó wá láti Australia, àwọn tó wá láti Canada, they lodge. So tá a bá dárúkọ èèyàn kan, tá a bá dárúkọ èèyàn kan, A máa ṣèyàn.
Dárúkọ ẹ̀.
So list la máa mú wá. Ẹ má ì tí ì dárúkọ bá Dr. Zabi kan rẹ ní wọ́n rẹ lórí ni. Ẹ kàn kí bàbá kí ẹ kẹ fún wa láàyè. Tó bá dijọ́ Thursday àti jọ́ Saturday, Dr. Zabi ti text mi pé jọ́ Saturday la máa ṣe. Tó bá dijọ́ Saturday, ẹ tún pàdé wa tá a máa ṣe gbogbo ẹ̀. Lénìí, bàbá Bánjí Akíntóyè la gbé wá. Brother mi Táíwò, tẹ bá wà bẹ́ẹ̀, just one minute, torí mo fẹ́ sọ ọ̀rọ̀ ìwé yìí, torí gbogbo ìgbàládẹ máa máa sọ. Mo fẹ́ ṣàlàyé ìwé kó tó di pé bàbá kúrò mi. Ó yá, ní kíákíá. Brother Táíwò, ṣe wà ń bẹ̀? Kò burú. Tí n bá ti gbọ́ tẹ bá ti sọ̀rọ̀, màá dákẹ́. Ẹ mi ò ní dákẹ́ lágbára Ọlọ́run. Ẹ màá fún yín láàyè tí n bá ti sọ̀rọ̀. Ẹ gbójú ayọ̀ kẹ́ ẹ wo ìwé yìí, The Yoruba People. Ìwé tí daddy wa tí wọ́n kọ leléyìí, tí bàbá Emeritus Banji Akíntóyè, ìwé tí wọ́n kọ leléyìí. Ẹni tó bá bá wa ká lọ níjọ́ Saturday, a rí i pé 12 péré la kó wá sí hall níjọ́ yẹn. Gbogbo 12 náà ó dẹ̀ tán. Àwọn èèyàn náà kọ sílẹ̀ bọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti ń bọ̀ wá bá mi. Ìkan máa dé lọ́la, àwọn set kan máa dé lọ́la, ìkan máa dé lọ́túnla. Kò sí ọmọ Yorùbá tó gbọ́dọ̀ má ní ìwé yìí lọ́wọ́. Ẹ wò ó, méjì lèmi rà, torí ẹni tó bá ń parọ́ ló máa sọ pé ẹlẹ́rìí wọn ó kù síbì kan. Mo rà fúnra mi. Ṣẹ́tìrì, méjì ni mo rà fúnra mi. Mo rà fún ọmọ mi torí méjì ló ká ní ìsìn. Gbogbo ọmọ mi pátá ni màá fẹ́ kọ́ ní ilé. Ṣẹ́tìrì, méjì lèmi nìkan rà o, méjì lèmi nìkan rà. Ẹ rà, kẹ́ rà fún àwọn ọmọ yín. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run ọba. Kí ìwé yìí kọ́ ni a máa sọ pé kí ọmọ Yorùbá kan má ní nílé. History of the Yorùbás, gbogbo ẹ̀ ló wà níbẹ̀. Ìtàn àwa Yorùbá, gbogbo ẹ̀ ló wà níbẹ̀. The Yorùbá People, profile of the foremost black nation. Kò so kì í ṣe Yorùbá nìkan. Ṣó ti yé yín? Mo máa fẹ́ kẹ́ ẹ rà á. Ìwé yìí, nígbà tá a tà ní hall, a tà ní 150. Èmi ra tèmi ní 200. Mo ra ẹ̀kan tó kù ní 150. And kì í ṣe the lowest a lè ta is £100, torí bàbá, ọdún 2 ni bàbá wa fi kọ ìwé yìí. Ọdún 2, 360 days. Ẹ bá mi ṣe, ó wá jẹ́ seven, ó jẹ́ seven and something. Wọn bàbá ò sùn, wọn wo bàbá wọn ò kì í sùn, wọn ò kì í wo. Mo wá kí mummy wa tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wọn, tó yẹ pé tó bá ti ń kọ ìwé yìí, mummy bá mi fọwọ́ pa wọ́n lẹ́yìn, wọ́n jọ kọ ìwé yìí ni. Kí Ọlọ́run ẹlẹ́dàá ọlọ́jọ́ èyí kó túbọ̀ bá mi lọ́ra màmá náà, kí ilẹ̀ Yorùbá kó ṣojú ẹ̀mí wọn, kó omi ara wọn, ẹ̀jẹ̀ ara wọn, iṣan ara wọn, egungun ara wọn, kọ́ lọ́ọ́ má fi dè wọ́n. Ẹ má bá mi ṣe àmì, ẹ bá mi ṣe àlọ́ọ̀fù yẹn fún màmá. Ó yá, ẹ bá mi ṣe àmì, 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 àmì fún mummy. Ẹni tó bá fẹ́ ìwé yìí, ẹ pè èmi, èmi ní kẹ́ ẹ pè. Tí ẹ bá wá get number mi, tẹ́ bá pè mí, tí n bá ẹ pè Dr. Zabi, ẹ pè Ọláyọmí Kóìkí, ẹ pè any media tó bá jẹ́ pé ń bá sọ̀rọ̀, any media at all. Kódà Yorùbá Wuyì, Lady K ní o, Bàbá Èkìtì ní o, Torí mo mọ̀ pé gbogbo wọn náà lọ ní fans nílùú UK. UK ni mo àwọn tó wà ní UK ni mo ń bá wí báyìí o. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run Ọba, ẹ̀yin tẹ́ bá wà nílùú Nàìjíríà náà la ṣe wà nílùú Yorùbá wa yẹn, tí ẹ fẹ́ kí àwọn èèyàn yín rà á, ẹ pè wọ́n, kẹ́ sọ fún wọn wípé sẹ àwọn World Media wọ́n ní ìwé bàbá ní ọwọ́. Nọ́mbà tèmi a máa jẹ́ 07 +44 7946 313160. Ẹni tó bá ní, ẹ bá mi tẹ̀ sójú wòran yẹn, +44 7946 313160. Anybody wa ni ẹ lè pè. Tẹ bá ti pè, ọ̀dọ̀ mi nìwé, wọ́n á ránṣẹ́ sí mi, ṣùgbọ́n ẹ lè ra kọjá, ẹ lè ra less than £100 o. Owó £100 yìí, ó tá a fi ń jẹ ìjẹkújẹ lọ́sẹ̀ ní ṣùgbọ́n tá a fi jẹ dinner, kì í ṣe £100 la fi jẹ dinner àti last week yìí. Last Saturday, £100 la fi jẹ. Àwọn dinner míì wà tó yẹ kó jẹ́ 250 tí mò ń lọ in 2 weeks time is £220. Dinner ni tá à ń lọ jẹ. Ẹ wá wò ṣó tó ìwé yìí. A ní hard copy, a ní soft copy. Ẹni tó bá fẹ́ ra hard copy ẹ̀ is 120. Ẹni tó bá fẹ́ ra soft copy lélẹ́yìí, ó dà pé hard copy lélẹ̀. So ẹni tó bá fẹ́ ra soft, £100. Ẹni tó bá fẹ́ ra hard copy is 120. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́wọ́n Ọba, ẹ bá mi, ẹ pè mí, ẹ text mi. Èmi máa, tí ẹ bá ti rà á, èmi máa deliver ẹ̀ fún yín, máa sanwó delivery. Tó ti yé yín? Tẹ bá fẹ́ wá gbà, ẹ wá gbà á. Tẹ bá ní kí n post ẹ̀ fún yín lọ́fẹ̀ẹ́ lè ní máa ṣe fún yín. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́wọ́n Ọba, ẹ bá mi rà wé. Ìwé méjì ni bàbá kọ. The first one tí bàbá kọ, ó wà ní Amazon, ṣùgbọ́n bí Amazon ṣe ń tà tó, wọn ò fún bàbá ní owó o. Ẹni tó gbé lọ fún Amazon, ọmọ Yorùbá náà ni. Bí mo ṣe gbọ́, wọn rán mi níṣẹ́ ilé, ṣùgbọ́n mò ń láti sọ. Àrùn òfófó ń ṣe àdí kò jẹ́ dáadáa. Mò ń láti sọ, ẹni tí wọ́n gbé fún tó gbé lọ sí Amazon kò fún bàbá lówó, Amazon ò fún bàbá lówó. So orí eléyìí ni wọ́n ti máa rí ní agbára ti Ọlọ́run. Ẹ má jẹ́ kí oorun àìsùn ọjọ́ ọdún 2 tí bàbá ṣe, ẹ má jẹ́ kó waste. Gbogbo àwọn media tá wà ń bẹ̀ yẹn níjọ́ yẹn la kọ́kọ́ ra ìwé yìí kọ́ àwọn èèyàn tó rà. Àwọn èèyàn dẹ̀ ti kọ orúkọ sílẹ̀, wọn bíi mẹ́fà gbógun níbi dó list yẹn. Jọ, nítorí Ọlọ́run, ẹ send ẹ̀ sí mi pé kí n lè máa pè wọ́n. Ìwé yẹn máa dé lọ́la. Ẹ ṣé, Daddy. Tẹ bá ní nǹkan sọ, ẹ bá wa sọ lé lórí kí a lè yọ̀ǹda yín kẹ́ lọ ẹgbẹ́ lélẹ̀. Ẹ ṣé sà.
Tún ní sọ bá yín yọ̀, mo bá ọmọ Yorùbá yọ̀. I congratulate you all. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for you, every one of you. Ìrìn tá à ń rìn, ìrìn tá a máa rìn láàrin ìyè ni a máa débi tá à ń lọ pẹ̀lú ijó àti ayọ̀ ni. Ànírà burú kankan lára lọ́dọ̀ yín, lára ọmọ yín. Mo kí yín pátápátá. Mo wá fẹ́ sọ kinní kan kékeré nípa ọmọ mi Sunday Adéyẹmọ. I want to say pé mo congratulate gbogbo Yorùbá pé Ọlọ́run fún wa ní a person like Sunday Adéyẹmọ tá à ń pè ní Ìgbòho. Ọlọ́run fún wa at this time in our history. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Daddy, mò ń bọ̀. Ẹ jọ̀ọ́, àwọn èèyàn tí ń pè mí, ẹ má tí ì pè mí ní ìṣẹ́jọ́ nítorí tọlọ́run Ọba. Mi ò lè ṣí kí ló ṣe ń pè nígbà tá a bẹ̀rẹ̀. So fóònù tẹ́ ń pè mí sí òun ni mò ń lò, but mo ti rí miss call ọ̀hún méjì tó pè mí, máa pè yín padà. So ẹ má ì pè mí nísìn, ẹ lè text mi, máa pè yín padà tí n bá ṣe tán. Ẹnìkan béèrè pé èlò ní ní dọ́là. $150 òun ní ní dọ́là. Tẹ́ bá fẹ́, ẹ pè mí náà, máa sọ ibi tó wà fún yín ní dọ́là. Ẹ ṣé.
Mo bá Yorùbá yọ̀ pé a ní ọmọ kan bíi Sunday Adéyẹmọ Ìgbòho at this critical time in the history of our nation, when the nation needs desperately to be saved. Tí àwọn yòókù ronú sí nǹkan tá ń fẹ́ fúnra wọn, ẹlòmíràn ẹ̀rù ń bà á, ẹlòmíràn ó ń retí pé òun máa rí jẹ ní ọ̀rọ̀ Nàìjíríà nígbà tó bá yá, kó má bàa bà á jẹ́ kankan. Ọmọ kan sọ ìtàn kan nínú ìwé kékeré kan tí mo rí kà ní Amẹ́ríkà ńgbà tí mò ń gbé Amẹ́ríkà. Is the story of a bad boy tí ó ń bọ̀, ó ń kanlẹ̀kùn, ó ń gbọ́ tí ìyá òun ń kégbe, ìyá ẹ̀ tó ń kégbe. Somebody was there raping her.
Ó gbọ́, ó dẹ̀ dúró sẹ́nu ilẹ̀kùn. Ìgbà tí ẹni tó rape ìyá ìta, tí ìyá ẹ̀ ń ṣépè, tó ń ṣe, tó ń sunkún, tó ń ṣe, tí ìyẹn jáde sí ta mọ́, ó ní jọ fún ní jọ ní náírà 2 bẹ́ẹ̀ kóun fi ra sìgá, lẹ́ni tó ṣe rape ìyá ìta. Irú èèyàn bẹ́ẹ̀ pọ̀ tó jẹ́ pé nǹkan tán máa jẹ sẹ́nu, sìgá tán máa mu, omi tán máa ọtí tán máa mu, ó ṣe pàtàkì sí wọn ju future of their own people, the future of their own children. Gbogbo ọmọ yín tẹ́ ẹ bí sínú Nàìjíríà, they are in danger. Àwọn ọmọ kan ló ń commit suicide yẹn. It can happen to any other child, and instead of facing that, ká gbára wa sílẹ̀, ẹ máa máa sọ pé Nàìjíríà, Nàìjíríà, torí pé ẹ̀ ń wá nǹkan tẹ́ máa jẹ ní Nàìjíríà. Kò sẹ́ni yín tó fẹ́ràn Nàìjíríà. You don't love Nigeria. You just love yourself too much, that's all. And you are fighting for yourself, not for Nigeria.
Daddy, tó bá tiẹ̀ love Nigeria, Nigeria don't love them. Nigeria ti bà tiwọn jẹ́, sir.
Nigeria doesn't love you and you don't really love Nigeria. Irọ́ ni kálukú ń pa. Kò sẹ́ni tí wọ́n lè máa pa àwọn èèyàn ẹ̀ kó sọ pé ọ̀nà tó dúró síwájú ìta tó gba owó sìgá lọ́wọ́ ẹni tó lọ rape ìyá ẹ̀, kì í ṣe pé ó love ẹni tó rape ìyá ẹ̀ yẹn, ṣùgbọ́n nǹkan tó máa mu, nǹkan tó máa jẹ, nǹkan tó máa sìgá tó máa fẹ́ sọnù, ó ṣe pàtàkì jù fún pé ọ̀nà ìyá ẹ̀. That's all. That's what is happening. You don't love Nigeria. Nigeria doesn't love you. Don't deceive yourself. There is nothing to love in Nigeria, and there is nothing in Nigeria that loves you. It is time for everybody to rethink. Sunday sọ fún mi jọ́ kan, ó ní, "Bàbá mi ò mọ ní ẹ̀." Ó ní ká ní mo mọ̀ pé irú nǹkan tó tẹ́lẹ̀ lọ́lọ́run fẹ́ lò mí fún. Ẹ máa gbọ́ mi o, ẹ̀yin tẹ́ jókòó sílé, tẹ́ ń wá sìgá wa tẹ́ máa gbà lọ́wọ́ obìnrin ààrẹ, lọ́wọ́ ẹni tó lọ rape ìyá yín. Ẹ máa retí o. The government of Nigeria has been looking, has done nothing. 29,000 Yoruba people have been killed. Àwọn èèyàn wà ní church ní Ọ̀wọ̀, a big Roman Catholic church. Àwọn Fúlàní jáde nínú igbó, wọ́n wọnú church, wọ́n open ìbọn. 87 people died. Àwọn èèyàn yín nìyẹn. That's your future. Today, as I'm talking to you, this same àwọn ará area kan ní Kwara, àwọn area Ìgbàjà, they were doing a funeral, very unhappy funeral for one of their most popular sons, one of their foremost sons, the last week, and now they're fighting back. Ẹ̀yin ẹ jókòó sílé ẹ̀ ní Nàìjíríà. Boy kan kọ article kan ní, "If anybody talks against the unity of Nigeria, I shall come after them." Mo ní, ìwọ, you come after whom? Unity of Nigeria. Sunday sọ fún mi níjọ́ kan wípé ká ní èmi Sunday ọmọ yín, bàbá mi, ká ní èmi Sunday ọmọ yín, ká ní mo mọ̀ pé nǹkan tó tóbi bí eléyìí lọ́lọ́run máa lò mí fún àwọn èèyàn mi, bá ti má máa rí, because then I will be lighter on my feet. Kò dẹ̀ ní sí worry lọ́kàn mi pé àwọn ọmọ ńkọ́, àwọn ìyàwó mi ńkọ́, how are they managing? Èèyàn kan nìyẹn. Bí tẹ́yìn tí ń wá síbi tẹ́yìn máa gba sìgá lọ́wọ́, owó tẹ́ máa fi ra sìgá lọ́wọ́ ẹni tó lọ rape ìyá yín. Ẹ kúrò ní díẹ̀. Come out and save your people, save your progeny, save the life, save the dignity of your children forever. Thank you very much. Sunday, pẹ̀lẹ́ o. Ọlọ́run tó yàn ẹ́ á tó tiẹ̀ kúkú kankan ò ní kọlu.
Thank you, sir.
Gbogbo burúkú gbogbo tó ń plan, orí wọn ló máa dà lé. Kò sí burúkú kankan tó máa kú lọ́dọ̀ ẹ.
Àṣẹ, àṣẹ Ọlọ́run, àṣẹ, àṣẹ. Ẹ máa bá mi ṣàmì àmì. A dúpẹ́ lọ́wọ́ brother wa Ṣẹ́gun Ọ̀nà. Ẹ ṣe tẹ ọ̀nà wa. Ah, daddy, ẹ ṣeun gan bàbá mi, ojú òní tì yín. Ṣe ti gbọ́ tí àwọn èèyàn wa, ṣe ti gbọ́ nǹkan tí story tí daddy sọ yẹn? Bẹ́ẹ̀ ni, it's not funny, no. Ó lè sound funny, but it's not funny. It's so pathetic. Ọmọ tí wọ́n rape ìyá ẹ̀, tó dẹ̀ rí kí wọ́n rape ìyá ẹ̀, ẹni tó rape ìyá ẹ̀ tó dẹ̀ jáde, tó bí tó tún sọ fún pé kó fóun lówó tó máa fi mu sìgá. Ṣé kò wà pathetic? Ibi tí Nàìjíríà bá ìgbésí ayé àwọn ọmọ, àwọn ènìyàn kan dé nìyẹn. Wọ́n ti pa ògo ológo, àwọn ọmọ tí wọ́n ní ògo tó jẹ́ kí wọ́n dúró kọjá ọjọ́ ọ̀la wa. Nàìjíríà tí wọ́n ti ṣe wọ́n lọ́ṣẹ̀, ó ti pa ọmọ ẹlòmíì dànù. Níjọ́ lẹ́nujọ́ 3 kó tó nípa lọ fún rally tá a lọ yìí, mi mọ̀, mo mọ̀ pé àwọn tó bá rí wọ́n máa rí a lè máa play irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni. Wọ́n bí ẹran ni wọ́n ṣe ṣọbọ́kùnrin ni bóbìnrin ni, àmọ́ wọ́n dẹ̀ là á sí méjì. Àwọn tó wà lórí ẹ̀, wọ́n á fẹ́ẹ̀ tó mẹ́rin àbí márùn-ún. Wọ́n fẹ́ àwọn tó ń yọ kidney yọ, àwọn tó ń yọ liver yọ, àwọn tó ń yọ oríṣiríṣi, wọ́n ń yọ organs ẹ̀. Wọ́n là á ní bí ẹran ni mo ti ẹ̀ kọ́kọ́ pé, àfìgbà tí mo rí i pé ẹni kì í ṣe ẹran èèyàn ní tí mo rí skin, wọ́n ti gé orí lọ, wọ́n ti fá abẹ́ lọ, so àmọ́ yìí tó jẹ́ níbẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọmọ èèyàn kan ni. Níjọ́ tí wọ́n bí ẹni yìí, wọ́n sọ sínú ẹ, wọ́n ṣàdúrà pé ó máa ṣoríire. Ǹjẹ́ Nàìjíríà jẹ́ kó ṣoríire bí? Kò jẹ́ ẹ̀. Torí ẹ̀, a fi àsìkò yìí, a fi kí bàbá wa Bánjí Akíntóyè, a fi kí wọn. Daddy, ọjọ́ yẹn á dalẹ́ lágbára Ọlọ́run. Ẹ bá wa kí mummy. Ẹ ṣeun, ẹ kú ìtọ́jú wa, ẹ kú àdúrótì. Nígbà tí ilẹ̀ Yorùbá bá máa dé ní agbára Ọlọ́run, àní fi ń ṣe àwátì ní agbára, àní dúró one minute silence fún yín. Ọpọlọ yín ò ní dọ́bà, ọpọlọ yín á jí pépépé síbẹ̀ fún wa ní agbára ti Ọlọ́run. Ojú ò ní tì yín. Ẹ ṣeun gan, daddy. Ẹ jẹ́ ká yọ̀ǹda yín. Dr. Zabi, ṣe máa bá mi kí bàbá pé wọ́n ṣeun tẹ́ bá wà níbẹ̀, Dr. Zabi?
Wọ́n ní kàn kí yín.
Ọláyọmí Kóìkì, kò burú. Èmi náà kí yín o bàbá, mo kí yín. Ẹ ṣeun gan sà. Àtúpè yín lẹ́yìn ètò lágbára Ọlọ́run. Ẹ ṣé daddy, thanks for coming, sir. Love you, daddy.
Ẹ ṣé. All right.
Yes, sir.